Tó dìgbà yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ní develop interest nínú hadith. Ìṣẹ̀lẹ̀ méjì ló jẹ́ kí n develop interest nínú hadith. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kí n tó kúrò, àti ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Jamia Islamiyah nígbà tí mo débẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo bá wọn ṣe MSS díẹ̀ báyìí, ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan nítorí pé oh yeah, go this way, this way, that way, ara mi kọ̀, kò lè jẹ́ kí n bá wọn ṣe. Kẹ́ni tí òkè tó mi ní kó máa pàṣẹ wípé ó yá, brother imam, you go there, sit down there, go there. So kò tẹ́ mi lọ́rùn, so mi ò lè rí ara gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. So nínú nǹkan tí ẹgbẹ́ ọ̀dọ́ wa máa ń ṣe lásìkò yẹn ni pé tó bá ti di àsìkò ọdún iléyá, ọjọ́ ojúde ọba, àwọn ọmọ mùsùlùmí àwọn náà máa tẹ̀lé ẹṣin kiri gẹ́gẹ́ bí a ṣe rí tí wọ́n ń ṣe. Ó ti ẹ̀bí kò tí ì le tó báyìí nígbà yẹn, kò tí ì ní ayẹyẹ tó báyìí nígbà yẹn. So àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ọ̀gá nínú MSS lásìkò yẹn, àwọn wá sọ wípé ẹ jẹ́ kí a ní program tí a máa ṣe lọ́jọ́ ojúde ọba tó fi jẹ́ pé a máa fi divert attention àwọn youth from there. So wọ́n organize lecture, wọ́n organize lectures. So lọ́dún yẹn wọ́n organize lecture tó jẹ́ pé ó wáyé nílé bàbá wa Alhaj Sirajuddin Badmus rahimahullah ta'ala, nínú àwọn àfáà tó ṣe wípé wọ́n fẹ́ràn wa, fẹ́ràn wọn, wọ́n súnmọ́ wọn, wọ́n dẹ̀ ṣe dáadáa sí wa. Òun náà ni wọn kódà àwọn àti bàbá wa Máyàléèké ni wọ́n lọ tọrọ ìyàwó fún mi. Naam. So ilé wọn láti ṣe lecture yìí. Ìkan nínú àwọn àgbààgbà MSS tó wá láti Kòńgbà yẹn, òun ló ṣe lecture. Bàbá wa Máyàléèké náà wà ń bẹ̀. Ìgbà tí àsìkò ìrun Dhuhr tó, ẹnìkan pèrun. Ńgbà tó dásìkò àti ṣe ìkámà, ẹlòmíì ló ṣe ìkámà. Ṣé wá rí ẹni tó ṣe lecture yẹn, òun ni wọ́n ní kó kírun fún wa. Ìgbà tó wá rí pé kì í ṣe ẹni tó pèrun ló ṣe ìkámà, ó wá cancel ìkámà yẹn. Ó ní Rasulullah sallallahu alayhi wa sallam sọ wípé ẹni tó bá pèrun ló gbọ́dọ̀ ṣe ìkámà. Well, mo gbọ́ hadisi yẹn, ṣùgbọ́n fitra sọ fún mi wípé kò lè jẹ́ ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n mi ò ní nǹkan tí mo lè fi fèsì fún un. So nínú àwọn ẹ̀kọ́ tá a dẹ̀ kọ́ lọ́dọ̀ bàbá wa Máyàléèké, òun náà ni wípé bí wọ́n ṣe jágbàlagbà tó, àwọn náà wà ń bẹ̀ ọ́, bí wọ́n ṣe jágbàlagbà tó, tí wọ́n jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ tó, tí wọ́n jẹ́ olùdarí tó, tí wọ́n jẹ́ aṣíwájú tó, nǹkan tí wọ́n ò bá mọ̀ wọn kì í sọ. Nǹkan tí wọ́n bá ti mọ̀, wọ́n á sọ pé àwọn ò mọ̀. Kódà tó yẹ pé mékeré ló mọ̀ wá ní, so you have knowledge about this issue, share your knowledge. So àbúrò yẹn náà dákẹ́, wọn sọ nǹkan kan torí pé wọn mọ nǹkan tí wọ́n rí pé àwọn ọmọ nǹkan táwọn lè fi counter nǹkan tí arákùnrin, ṣùgbọ́n tọ̀bí à ń sọ yáni fitra ń sọ fún mi wípé ah, ṣé ilé ìjọba òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Aṣáàdúró tẹ́ni tó fi ṣe ẹni tó pèrún tó fi dé, gbogbo wa àháǹgì sórí ìdúró ń bẹ̀. Nígbà tẹ́ni yẹ dé, wọ́n ṣe kọ́ ọmọ, wọ́n ṣe kọ́ ọmọ akírun lọ́jọ́ yẹn. Tó ṣé wá kí wá padà sí Jamia Islamiyya. Oṣù 3 tó kù kí n fi wọ Jamia yẹn, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ látìgbà tí mo ti wọ Jamia tó jẹ́ wípé ó ń ṣe mí bákan bákan báyìí. Tá a bá wà lórí mahida matam, lórí pẹpẹ oúnjẹ, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tá a sábà máa ń sọ, kò sí fóònù lásìkò yẹn, so kò sí pé anybody busy pẹ̀lú fóònù. Nǹkan tó kàn wájú náà ni ká máa discuss ọ̀rọ̀ fíkì ọ̀rọ̀. So àwọn senior mi wọ́n máa sọ̀rọ̀ nípa masail fiqhiyya. Eléyìí sọ pé ara kọ́ọ̀lù àwọn oníbẹ̀rẹ̀ eléyìí wọn mi ò gbé eléyìí wọn, kọ́ọ̀lù àwọn ànàfíà eléyìí wọn, màlìkíyà làwọn ti wà, kọ́ọ̀lù kíníkan eléyìí wọn. So irú nǹkan bẹ́ẹ̀ máa ń pọ̀ lórí ìjókòó wa. Mo wá wò pé mo gbọ́ gbogbo àwa akẹ́kọ̀ọ́ ni ìwọ ni kọ́ọ̀lù màlìkíyà, kọ́ọ̀lù ṣé ẹ̀sìn ṣé kìí ṣe ẹ̀sìn ẹyọ kan náà ni? So mo ṣá wà confused. So gbogbo àsìkò yẹn mo ṣì wà lórí búkúlẹ̀ àlóga ni mo fẹ́ lọ.
Ṣùgbọ́n látara ìmáa wáyé àríyànjiyàn láàrin àwọn ìyókù mi, àwọn seniors mi àtàwọn tí wọ́n jẹ́ contemporaries mi, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa lásìkò yẹn, tí wọ́n bá lọ sí sharia, wọ́n á lọ sí lugha àbí dàwà. Àwọn tí wọ́n Quran sórí nìkan ni wọ́n lọ sí Kuliyatul Quran Karim. So ó tún Kuliyatul Hadith. So Kuliyatul Hadith, àwọn ọmọ ìyá wa láti òkè ọya nìkan ni wọ́n wà ń bẹ̀. So èmi ò bá Yorùbá kankan ní Kuliyatul Hadith. Mi ò dẹ̀ gbọ́ ìtàn pé Yorùbá kan wà, bóyá àwọn Yorùbá kan ti wá rí tí wọ́n ti lọ, tẹ́lòmí ò tún lọ síbẹ̀ mọ́ o, mi ò mọ̀. Naam, so ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní develop interest nínú hadith díẹ̀díẹ̀.